Wato ku shiga YouTube ku danna mana subscribing a cikin Zamfarawa TV. Kana ku danna alamar ƙararrawar sadarwa domin samun sababbin shirye-shiryenmu da zarar mun ɗaura.
I lost my money, money.
How much?
100 naira, naira dey.
Yes, small change for one.
Mommy go beat me.
Oh yeah, boys.
Thank you, thank you.
No problem.
Thank you. Ha, èmi ọmọ ọlọ́gbọ́n, òtí lọ́gbọ́n jù. Ògbọ́n, ògbọ́n, mo pa fún àyẹn pé mo sọ ọmọ mi nù láì mọ̀ pé ọmọ kan ló nà mí. Ọmọ ẹ̀dẹ̀ like PS o, jẹ́ ń lọ́ba. Màá ṣàkàrà ẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ lè ṣá, màá ṣàkàrà ẹ̀. Wá, wá. Èmi ò lè nà mí lẹ́ẹ̀kan.
Ṣé bẹ́ẹ̀ tún jẹ́ mi?
Rárá, mo fẹ́ fi nǹkan rẹ̀, ṣé mo like máa play PS? Ẹ̀yà ìkàlẹ̀. O ní nà mí mọ́.
I no go beat you again.
Owó ọmọ. Sorry. Mo pa ọmọ ẹ̀ mọ́ ọ̀kan wà fún mi lọ́dẹ náà. Mo pa
Fi story lẹ̀, fi story lẹ̀, ká lọ play PS.
Ah.